Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe salamu alaikum tí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá tàtà. Tẹ́ bá gbọ́, tuntun ti zẹ̀, ó tuntun ti zẹ̀. Àwọn Ghana, àwọn náà ti fárígá. Hey! Àwọn Nigerian youth, let me say àwa Yorùbá youth, kí làwọn dúró ṣe? Àwọn Ghana youth ti yarí o. Wọ́n ní àwọn ti ṣetán láti pẹ̀lú Captain Traoré láti ja ogun. Ẹ rí pé ó ti ṣẹlẹ̀. Ẹ tí understand. Ṣé mo wípé gbogbo iṣẹ́ ribiribi tí Captain Traoré tó ṣe, inú àwọn Áfíríkà ò dùn. Àwọn Áfíríkà kọ̀ọ̀kan bí irú àwọn bàbá Tinubu, inú wọn ò dùn. Bẹ́ẹ̀ nínú àwọn France ò dùn. Bẹ́ẹ̀ làwọn Amẹ́ríkà náà, làwọn náà ṣe titi wọn, nítorí pé kí ni wọ́n rí jẹ nídìí ìbàjẹ́, ìbànújẹ́ mẹ̀kúnnù ní Áfíríkà. Òun làwọn fi ń ṣọlá, lọ́ fi ń ṣọrọ̀. Ìbànújẹ́ mẹ̀kúnnù ní Áfíríkà, òun làwọn fi ń ṣọlá, lọ́ fi ń ṣe ọrọ̀. Ẹ wá wò ó nísìn báyìí sìn, àwọn president yìí, wọ́n dìde ogun ti president Burkina Faso. Wọ́n ní àfi lá bàbá Tinubu náà pàdé àpò mọ́ àwọn ọlọ̀tẹ̀ láti gbógun ti president Burkina Faso. Gbogbo wọn dìde ogun ti president Burkina Faso àti àwọn tí wọ́n sponsor àwọn terrorists. Ẹ má gbàgbé wípé fọ́nrán kan jáde síta tí òyìnbó yẹn sọ fún wa wípé tí wọ́n bá fẹ́ gbádùn Áfíríkà, àfi káwọn reduce population àwọn Áfíríkà. Bákan náà dẹ̀ ni President Traoré náà bọ́ síta. President Traoré sọ wípé kò sí country tí àwọn Boko Haram wọlé sí tí àwọn leader wọn tí wọn ò mọ̀ sí, tí ò dẹ̀ ní ọwọ́ kan ìkà nínú. Ah, ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jí o. Tá a bá ń sọ fún wa wípé ẹ má jẹ́ ká fi ojú yẹpẹrẹ ru ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ jẹ́ ká jọ parapọ̀, ká jọ create awareness, ká jọ gbàrọ̀ wa lóko ẹrú. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jà fitafita kí ìran wa lè bọ́ lóko ẹrú. Ẹ máa lẹ́nu wa ń rùn, ká gbẹnu sọ̀hún. Ṣé ó dìgbà tógun bá wọlé kó wa ní ilẹ̀ Yorùbá, ṣé ó wá ṣe é gbọ́ kí ìran Yorùbá wá padà lọ di ẹrú? Because níbi tí ọ̀rọ̀ yìí lọ sìn, tí a bá kọ̀, tí a bá dìde, àwọn people yìí máa negotiate pẹ̀lú àwọn olórí wa ní ìlú Nàìjíríà. Wọ́n á wá gbogbo ọ̀nà láti kó wa, láti sọ wá di ẹrú. Oko ẹrú another 100 years làwọn people yìí fẹ́ kó wa lọ. Ẹ wo bí President Burkina Faso bó ṣe ń ṣiṣẹ́ ribiribi láti gba ìran ẹ̀ kúrò lóko ẹrú. Kò dùn mọ́ àwọn àríjẹ nídìí ìbàjẹ́, kò dùn mọ́ wọn nínú, nítorí gbogbo wọn àmúṣọlá, àmúṣọrọ̀ tó wà nílùú Burkina Faso, òun làwọn France wá ń kó. Àwọn aláwọ̀ funfun yẹn ń jẹ ní ìlú Burkina Faso bí wọ́n ṣe ń jẹ ní ìlú titi wa náà, tí wọ́n ń wa àwọn ohun àlùmọ́nì wa. Àwọn aláwọ̀ funfun yìí, wọ́n ń kó èrè ìlú yẹn, wọ́n lọ fi ń tún ìlú titi wọn ṣe. Àwọn ọmọ Burkina Faso ń suffer bí àwa náà ṣe ń suffer ní ìlú Nàìjíríà, tó jẹ́ wípé àwọn olórí wa nìkan ni wọ́n yó, táwa ò róúnjẹ jẹ. Same thing ló ṣẹlẹ̀ sí wọn ní Burkina Faso. Gbogbo àwọn nǹkan mèremère, gbogbo àwọn wúrà, fàdákà tó wà ní Burkina Faso, àwọn France ń kó. Gbogbo nǹkan wọ̀nyí ni President Burkina Faso ti ọwọ́ ìbàjẹ́ bọlẹ̀, nítorí pé kí ni? Ọmọdé ni. Gbogbo àwọn àgbàyà, àwọn àgbà ìkà, wọ́n dìde ogun tí wọ́n mú bàbá Tinubu náà mẹ́gbẹ́ẹ́ láti lè ṣe kíni, láti lè fi ẹ́ńtà ẹ̀. Burkina Faso president wá bọ́ síta, ó lóun ò bẹ̀rù Nàìjíríà. Ó ní Nàìjíríà ò tó òun gbé sáré láàrin ìṣẹ́jú kan. Àtìgbà tó ti di wípé báyìí tí ti wá ṣe bàbá pápábárì, tó ti ṣe ohun tó kà màmá, tó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu, tó jẹ́ pé irú ò ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè tí Ọlọ́run dá, kí èèyàn kan ṣoṣo pa èèyàn 1,000 ní ẹ̀kan náà, Tí kì í ṣe wípé ó fi time sí, ó pa wọ́n díẹ̀díẹ̀, ó mú wọn balẹ̀ ní ẹ̀kọ́ náà. 1,000 Boko Haram, kí ni wọ́n kó 1,000 Boko Haram? Kí ló kó ṣe? Kí ló kó wọn wọlé lọ ṣe ní Burkina Faso lẹ́ẹ̀kan náà? Ibi tẹ́ máa ti mọ̀ wípé gbogbo fọ́nrán tó jáde tí wọ́n sọ wípé àwọn aláwọ̀ funfun pẹ̀lú àwọn tí wọ́n ń sponsor àwọn Boko Haram, nítorí ògo ilẹ̀ Áfíríkà tí wọ́n ń gbà, wọ́n sọ àwọn Boko Haram, wọ́n sọ wọ́n di irinṣẹ́ burúkú. Wọ́n ń lò wọ́n láti máa fi terrorize country, láti máa fi kó ògo ilẹ̀ ìlú yẹn. Àwọn dẹ̀ ń tún ìlú títí wọ́n ṣe. Ìlú aláwọ̀ funfun mélòó lẹ ti gbọ́ wípé Boko Haram ń dà wọ́n láàmú? Àwọn ọmọ Yorùbá tàtà, ìjẹ́ ẹ gbọ́ wípé ìlú aláwọ̀ funfun kan o, yàtọ̀ sáwọn Arab country o, I'm not talking about them, country wo ní Europe, ní Ireland lẹ ti gbọ́ wípé Boko Haram yọ wọ́n lẹ́nu? Why tó jẹ́ wípé only Africa? Àwọn wo ni bàbá àṣàlẹ̀? Àwọn wo ló supply àwọn Boko Haram ní weapon? Ibo ló ti ń rí weapon rà? Ṣèbọ́dọ̀ àwọn aláwọ̀ funfun yìí ni wọ́n ti rà. Mi ò fẹ́ dárúkọ country kankan, ṣùgbọ́n màá máa lo àpèdè, yes, àpèjẹ́, yes. Ibo ni wọ́n ti ra àwọn kíní irinṣẹ́ burúkú yìí tí wọ́n fi ń da ìlú láàmú, tí wọ́n fi ń yọ Áfíríkà lẹ́nu? President Burkina Faso dẹ̀ jáde, máa yẹn grant interview, ó ní kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn Áfíríkà tí àwọn olórí wọn ò mọ̀ sí. Kò sí báwọn people ṣe wá operate ní country tí àwọn olórí òkè wà wí ẹ̀. Látìgbà tí President Bola Ahmed Tinubu ti wà wí ẹ̀ wípé terrorist ń dà wá láàmú ní Nàìjíríà, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Kàkà kí wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára láti bá wa fi òpin sí, ṣèbíṣe ni wọ́n ṣe ẹ̀mí àwọn èèyàn wa lófò, àwọn tó wà nínú iṣẹ́ ológun. Ẹ wo ohun tí wọ́n ń là kọjá láti bí oṣù kan nísìn, ó peléke sí lójoojúmọ́ ni. Wọ́n pa àwọn ológun ní ìpakúpa ni. Gbogbo àwọn people wá dì pàpà mọ́ President Burkina Faso. Àwọn youth Ghana ti wá fárígá báyìí sí, wọ́n làwọn ò gbà, àwọn ready àti dìde láti support President Burkina Faso. Àwa Nigerian youth, àwa Yorùbá youth, ibo la fi belong sí? Kì í ṣe dandan ni ká wá sọ plan wa lórí ayélujára, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ máa gbáradì. Ẹ má jẹ́ ká jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ jẹ́ ká wá náà lọ ṣe kí ni, ká lọ dira. Ẹ jẹ́ ká lọ dira. Wọ́n lẹ́ni tó bá yára lògùn gbé, ẹni tó bá dákẹ́ tari á bá dákẹ́, ẹni tó bá gbọ́ gbégbègbè tí ò bá wọn gbé àfikún ṣèfàjẹ́. Ẹ wá wo bí àwọn Ghana youth bí wọ́n ṣe jáde tán tí wọ́n láwọn support President Traore, wípé any African country, wọ́n fi style style, wọ́n fi sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí yín ní ìlú yín. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà àtẹ̀yin ọmọ wọn Nàìjíríà, wọ́n fi style style, wọ́n fi jẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ bá sọ wípé títí yín bá kọ ni, àwọn wà gidi gbà, àwọn dúró tán, àwọn dúró ti President Burkina Faso. Tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Ẹ jẹ́ tètè pé president yín nínú Nàìjíríà kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ, kó má ti torí ohun tó fẹ́ jẹ kó bá yí àwọn èèyàn jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, gbogbo ohun tá à ń dabọ̀ leléyìí, wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Ìjẹ́ àwa ti de àwọ̀dé? Ìjẹ́ àti gbáradì? Ṣé gbogbo wa ti wà talat? Ṣé gbogbo wa ti wà talat? Ṣé a ti dúró tán láti gbára wa náà? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn youth Ghana, kẹgbọ́n tí wọ́n sọ. Ẹ bá wa fọ́ ètò yìí síta. Ẹ jẹ́ ká jọ jùmọ̀, ká jọ ṣiṣẹ́ ìran wa, ká gba ìran wa kúrò lóko ẹrú, kógun má bàa kó ìran wa lọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu àwọn youth Ghana. Ó yá.
Message to Captain Ibrahim Traore. We, the Ghanaian citizens, majority of the Ghanaian youth citizens, support Captain Ibrahim Traore whatever he's doing. We support you 100%. Now, Captain, even in your struggle times like this, if you need Ghanaian citizens to come and support you to fight and to liberate yourself, we, the citizens of Ghana, we are ever ready. Just come and pick us and we are going to support you. Because we cannot afford to sit down for Captain Ibrahim Traore to go just like Thomas Sankara just went off, just like Gaddafi was taken off, just like Osagyefo Dr. Kwame Nkrumah was taken off, just like Patrice Lumumba was taken off. We cannot afford for Captain Ibrahim It is impossible. So Captain Ibrahim Traore, anytime you need us, any day, anytime, Ghanaian citizens are ever ready to support you. And we support you 100%. Now, the revolution has begun. A luta continua.
Ṣé ti gbọ́ báyìí? Ṣé ti gbọ́ báyìí sìn? Wọ́n ní àwọn ti ready nítorí wípé kí ni, US náà ti ń dún kòkò, wọ́n ń dún kòkò mọ́ president Burkina Faso. Àìmọye ìgbà lọmọkùnrin yìí ti escape assassin. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà láti fẹ́ fi get mine, ṣùgbọ́n lòun ò fún wọn ṣe. Ibi tẹ́ máa ti mọ̀ wípé ogun tó ń ja ìran Áfíríkà, ogun aláwọ̀ funfun ni. Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ogun. Ẹ wo ìlú wọn tá wà, ẹ wo bí wọ́n ṣe máa ṣe sí wa. Àánú la rí gbà. Ẹ wo bó ṣe máa treat àwa dúdú sí bó ṣe máa ṣe sí àwọn funfun. Ẹ lọ ṣàkíyèsí ẹ̀ dáadáa. Àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn aláwọ̀ funfun, wọ́n lè testify sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìṣọwọ́ tí àwọn people yẹn máa fi ṣe níbi iṣẹ́, tá a bá wà ní ibi iṣẹ́, yàtọ̀ síbi iṣẹ́ gan, ẹ pàdé wọn nínú store, ẹ pàdé wọn nínú bus, ẹ pàdé wọn anywhere, ẹ wo reaction wọn. Hatred yẹn máa ṣe kí ni, ó máa appear ṣáá ni. Ẹ ti rí wípé yes, wọ́n hate wa, and wọ́n dẹ̀ ti wà nínú kinní láti ọjọ́ tó pẹ́. Wọn ò fẹ́ kí ìran Áfíríkà kó gbádùn. Ó pẹ̀lú nǹkan tí British ò ṣe fẹ́ kí ìran Yorùbá kó dá dúró, ká kúrò nínú wọn Nàìjíríà, nítorí wọ́n ti mọ̀, wọ́n farabalẹ̀, wọ́n rìndí wa, wọ́n farabalẹ̀, wọ́n gbá research, wọ́n mọ irú èèyàn tí a jẹ́, wọ́n mọ irú èèyàn tí àwa Yorùbá jẹ́, wípé tí ó bá tú wa sílẹ̀, tí a bá fi dá dúró, aláwọ̀ funfun máa ṣe ẹrú wa. Mo máa ń sọ ọ̀rọ̀ yẹn ní gbogbo ìgbà. Nínú gbogbo Áfíríkà, àwa Yorùbá ló máa ṣe ẹrú fún jù. Àwọn Áfíríkà tó kù máa fi tàwa Yorùbá tọrọ ni, wípé báwo la ṣe ṣe tí aláwọ̀ funfun fi dẹrú wa. Wọ́n máa béèrè wípé báwo la ṣe ṣe tí aláwọ̀ funfun fi di ẹrú wa. A ti sùn, àwọn forefather wa sùn, àwọn forefather wa ò já. Òun ló ṣe ẹ́ńtà àwọn tó fi gba kinní yẹn ní ọwọ́ wọn. Nǹkan tó gbà lọ́wọ́ wọn yẹn ló jẹ́ ká débi tá dé lẹ́nìí. Òun làwa wá ń pariwo báyìí sí wípé kí èmi àti yín ká dìde, ká gba nǹkan òun padà, ká bọ́ lóko ẹrú. Òun lèmi àti yín wájọ ń sọ báyìí sí wípé ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gba ẹ̀tọ́ wa padà ní ibi tí ẹ̀tọ́ wa há sí, ká bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ ká dá dúró títí wa náà. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àgọ̀ àwọn baba ńlá wa ni wọ́n ṣe mistake. Ṣẹ́yìn náà ti rí báyìí sìn? Kí ni títí Amẹ́ríkà láti gbógun ti Burkina Faso? Ṣèbí nítorí wípé gbogbo ohun tó ń jẹ níbẹ̀ wọn ò rí jẹ mọ́ ni. Bí Nàìjíríà ṣe wà yẹn, Amẹ́ríkà ń jẹ ní Nàìjíríà, UK ń jẹ ní Nàìjíríà, àti àwọn ìlú míì, àwọn neighboring country míì gan ń jẹ ní Nàìjíríà. Àwa ta dẹ̀ nílùú àgbádùnlú. Ẹ wá wo àwọn òyìnbó yìí, àwọn aláwọ̀ funfun yìí, ìlú títí wọ́n ń da, àwa tún sá lọ bẹ̀ lọ ṣe ẹrú. Àwa tí wọ́n kó ọlá àti ọrọ̀ ní ìlú títí wa, àtúwá lọ ṣe ẹrú lọ́dọ̀ àwọn tó ń lo ẹ̀tọ́ wa, tó ń lo ògo wa. A lọ ṣe ẹrú ní ọ̀dà àwọn tí wọ́n ń lo ògo wa, tí wọ́n ń lo ẹ̀tọ́ wa. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Gbogbo ohun tí wọ́n ṣe fún wa yìí, ẹ jẹ́ kí iye wa kó ṣí, ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká sọ fún wọn wípé a ṣe mọ́, a fẹ́ dá dúró. Tí a bá dá dúró, ìgbà yẹn lẹlòmíì máa mọ̀ wípé òun ò ṣe ayé wá, òun kò kọ́kọ́ ṣe ọkọ̀ wọ̀ ni, òun ṣe ọkọ̀ wọ̀ lòun ṣe wà ní Nàìjíríà. Tí a bá dá dúró, ẹ mọ̀ wípé a ṣe ayé wá, ọkọ̀ la ṣì wọ̀, òun la fi bára wa ní ìlú Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Kò sí nǹkan kan ní ìlú Nàìjíríà, ìtànjẹ ló wà ń bẹ̀, ìyà ló wà ń bẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n wá yọ oró burúkú lára wa.
Nígbà tí Burkina Faso àti Amẹ́ríkà tí wọ́n jọ ti ẹsẹ̀ bọ́ ṣòkòtò, tí President Burkina Faso jẹ́ kó yé wọn wípé òun ò bẹ̀rù Amẹ́ríkà, ṣóun tóun ò bẹ̀rù Amẹ́ríkà lòun fẹ́ bẹ̀rù Nàìjíríà, pẹ̀lú gbèsè tí bàbá Tinubu ń gbé, pẹ̀lú gbogbo ìgbìmọ̀ àwọn kánkọ́ọ̀sì, àwọn ẹni bí àwọn tí wọn ò fẹ́ kí mẹ̀kúnnù kó breathe, wọn ò fẹ́ kí mẹ̀kúnnù kó ṣe kíni, wọn ò fẹ́ kí mẹ̀kúnnù kó mí, àfi kí gbogbo ẹ̀ kó ṣàṣe kíni, kó jẹ́ titi wọn nìkan, àfàwọn àfàwọn àfàwọn. Ayé tó ń jẹ nìyẹn, ìwà tó ń wù nìyẹn. Wọn ò láàánú onílé, wọn ò láàánú àlejò, wọn ò láàánú ọmọdé, wọn ò láàánú àgbàlagbà. Iṣẹ́ ibi òun ló kún ọwọ́ wọn, ìwà burúkú òun ló kún ọwọ́ wọn. Ìkà ènìyàn ni wọ́n, kẹ́ni mà ní ènìyàn ni wọ́n. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká sọ wípé àwa náà ò ṣe mọ́, ojú tiwa náà ti là. Àwa ò support ogun tí Nàìjíríà bá lọ ṣe àfọwọ́fà ẹ̀, àwa ò support ẹ̀. Wọn ò ní lọ ṣe àfọwọ́fà ogun kí wọ́n wá kó ogun wọlé, kó tún wá fi àwa tún fi gba owó, because mi ò mọ̀ nǹkan tó kan Nàìjíríà nínú ọ̀rọ̀ Burkina Faso, mi ò mọ̀ nǹkan tó kan Amẹ́ríkà. Ẹ̀yin tún ìlú títí yín ṣe, ẹ dẹ̀ fẹ́ káwọn kan máa jìyà ní ìlú títí wọn, kọ́ lè máa wá ṣe ẹrú ní ìlú títí yín. Iṣẹ́ tí ọmọ nílùú wọn gógó ò lè ṣe, àlejò ló ń ṣe. Tí gbogbo àlejò bá fi ìlú aláwọ̀ funfun sílẹ̀, kí gbogbo Áfíríkà kí wọ́n kúrò nílùú aláwọ̀ funfun, kó padà sí ìlú wọn, kó àwọn aláwọ̀ funfun inú dẹ̀ má kó èrè ìlú Áfíríkà kankan mọ́, ìlú wọn máa empty, nǹkan máa ṣe wọ́n, nǹkan máa ṣe wọ́n. Ẹ̀sìn wa yọ, bẹ́ẹ̀ ni ẹ̀sìn wa yọ. Ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká tètè múra. Àsìkò táwa kì í ṣàsìkò eré. A lot of things ló go on, a lot of things ló go on lábẹ́lẹ̀, a lot ló ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn, ẹ má jẹ́ ká fi òtẹ̀ ká fi sọra wa sínú ìgbèkùn. Tá a bá ṣe continue wọ Nàìjíríà, inú ìgbèkùn là ń lọ, inú ìgbèkùn là ń lọ. Now ẹ wo àwọn kan sìn, wọ́n jáde sìn, wọ́n ṣe protest ní kí ló kọ state ti jẹ́, ní Anambra. Wọ́n ṣe big protest ní Anambra láti pàṣẹ wípé kí ni wọ́n pa innocent. Ṣé bá ṣe máa lajú sílẹ̀ ní tó máa pa àwọn innocent, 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 innocent people? Ṣé ẹ tuntun ti gbọ́ latest wípé wọ́n tuntun ti kọ lẹ́tà sí Ondo? Church méjì ni wọ́n tuntun ti kọ lẹ́tà sí ní Nàìjíríà sí pé àwọn ń bọ̀ wá ṣe wọ́n lọ́ṣẹ́ bẹ́ẹ̀. Why tí wọ́n target àwọn church? Kí ló ṣẹlẹ̀ tó dẹ̀ ń ṣe tó mú jẹ gbé? Ojú òní tiwa o. Yorùbá Nation no going back. Ẹ rí pé ṣókí ni mo ṣe. Yorùbá Nation no going back. Super mega rally ó ti dé tán. Kò sí ohun tó ń dá wa dúró, nǹkan ẹyọ kan ni gbogbo wa la sì mọ̀. Owó ní tòun ò bá sílé, kẹ́nikẹ́ni má ṣe dámọ̀ràn nípa òun. Owó ní tòun ò bá sílé, kí ẹnikẹ́ni má ṣe dámọ̀ràn ní nípa òun. Nítorí ìdí èyí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká jọ dìde, ẹ jẹ́ ká jọ gbárùkù. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú àwọn group group, ẹ dáwọ́ yín sí the right channel, ẹ dáwọ́ yín sí the right place. Kò sáyà ṣe dànù mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá fi Yorùbá Nation jalè, ẹ̀yin nu Ọlọ́run nu, ojú òní tiwa. Ẹ má gbàgbé, ẹ wá bá mi rajà. Àṣeyí ṣàmọ́dún, iléyá ti dé. Aṣọ ló kún bíbáyé, àwọn new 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 aṣọ ti wọlé dé. Mo ti ní new new aṣọ. Bákan náà dẹ̀ làwọn wig ti wà lóríṣiríṣi. Ṣé braid lẹ fẹ́ ni? Ṣáwọn tó ní coils ni? Ẹ wò ó, braid ẹ wig ti wà ní oríṣiríṣi tí mi ò lè kà tán. Mo ti ní ọjà ní oríṣiríṣi. Ẹ wo orú eléyìí báyìí sí, oní coil lélẹ̀ báyìí, very beautiful. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ẹ̀yin daddy, ẹ wá ra wig, ẹ wá ra aṣọ, ẹ wá ra purse fáwọn mummy. I have fine fine wig. Bó ṣe wà yìí sí, tẹ bá style ẹ̀ tán, tẹ bá yà tán, ẹ mọ̀ wípé yes. And gbogbo wig mi, they are new one. Òun ní come with label ní gbogbo wig mi, both the braid, gbogbo ẹ̀ ló ní label.
Original wig ni mò ń tà, àwọn original wig, àwọn woman hair. Mo láwọn woman hair tó fine, mo ní woman hair tó fine. Ìkan ni mo fi wọ̀n wá lẹ́ẹ̀kan yẹn. Mo dẹ̀ ní àwọn bun short náà lóríṣiríṣi. Mo ní gbogbo wọn bí báyìí. Mo láwọn eléyìí náà, mo ní wọn ní size by length by length. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Look at it. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? With label ẹ̀ ni, gbogbo ẹ̀ ló wà lára ẹ̀ níbẹ̀. Òun ní. Ṣẹ́ ti rí bó ṣe wà yìí sí? Mi ò fẹ́ yọ, mi ò fẹ́ yọ because mo ti tú àwọn kan náà. Òun ní. Ẹ ti rí kọ́ ìzẹ̀. Mo ní ní length by length ló wà, length by length ló wà. Eléyìí sì yìí ẹ 16 lélẹ̀, 16 ní inches eléyìí, 16. Mo ní 18 náà, mo dẹ̀ ní 14, mo ní 18, mo ní 14, mo ní 16. Òun lélẹ̀. Ẹ patronize mi, ojú òní tì yín. Mo ní wọn lóríṣiríṣi. Ẹ wò ó, mo ti faṣọ block bẹ̀yẹn. Mannequins tó wà lọ́rùn yẹn, àwọn wig kan náà ni mo wọ̀ fún yẹn náà. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá patronize mi. Mo láwọn etí àwọn big big mummy tó máa lò, láwọn fine fine wig, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ojú òní tì yín. Tẹ́ bá ti pè mí, àjọṣe video call, máa fi àwọn wig yẹn hàn yín. Mi ò dẹ̀ ṣe kò gbà, mi ò wọ́wọ́ ọmọ kó lọ́lẹ̀ kó dowó. Ẹ tètè pè mí kí n tètè bá yín ship ọjà yín. Ẹ tètè pè mí kí n tètè bá yín ship ẹ̀ kí ó tó di wípé a máa ṣe ọdún. Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe, àní ṣọdún ìbànújẹ́. Ire, owó, ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn ajẹ́ títí wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra spiritual items, kí ló ń bà yín lẹ́rù? Kí nìkan náà tẹ̀ ń dojúkọ tí ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe, tẹ́ ẹ̀ mọ̀ ẹni tẹ́ fẹ́ pè? Jésù lẹ máa pè. Òun la bá ní ṣe tí kì í dání. Òun lọba tí ń sọ ìṣòro ẹ̀dá di ìpẹ̀tẹ́lẹ̀. Òun lọba tó ń gbọ́ àdúrà. Tí a bá pe Jésù bó ti tó àti bó ti yóò máa gbàdúrà. Irú kí ló ń ṣẹlẹ̀ sí yín? Ṣé ọṣẹ àánú lẹ fẹ́ ni, àbí ọṣẹ ìṣẹ́gun, àbọ̀ṣẹ wẹbiwẹ ìpè, àbí ọṣẹ arọ́bí? Kámẹ́rà ò gbé tán. Ṣe rí gbogbo báyìí lọ báyìí? Ọjà spiritual items òun ló wà ń bẹ̀. Ọjà spiritual items òun ló wà ń bẹ̀. Díẹ̀ lẹ́rí. Tẹ bá wo lọ sókè báyìí, spiritual items ló wà ń bẹ̀. Àwọn lọ́fíńdà lóríṣiríṣiríṣiríṣi. Kò sírú lọ́fíńdà náà tí mi ò ní. This is big Miss Paris pátápátá, ilá pátápátá. Medium size nìyí, small kékeré ó wà, 7 7 wà, Divine Grace wà, miracle wà, Holy Michael wà, ọ̀nà ńlá wà, back to sender wà. Gbogbo pef ni mo ní. Anything spiritual items comes to Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Tó bá wá jẹ́ àwọn ṣe aṣínà náà ni, ó wà available. Tó bá wá jẹ́ pé àwọn ṣe àánú lóríṣiríṣi, it depends on what tẹ́ bá fẹ́. Ó depend lórí nǹkan tí ẹ bá fẹ́ àti nǹkan tí ẹ bá ń là kọjá. Ogun kan ò ní lelele kólúwa má ṣe. Ẹ tọ́jú ara yín, ẹ dira. Ilé ayé yìí, ilé ayé ogun ni. Ọmọ tó bá ní ògo ló máa ń lógun. Èèyàn tí ò lógo kò ní lógun. Èèyàn tí ò ní ògo kò ní ní kí ni mo pè, kò ní ní ogun. So ẹ patronize mi, ẹ pè mí, ẹ sọ orúkọ tẹ bá fẹ́. Ẹ tó bá jẹ́ títí awẹbiwẹ èpè ni, awẹ ègún, gbé ẹrù padà fẹ́lẹ́rù, back to sender, àwọn ṣẹ̀ṣẹ̀gun lóríṣiríṣi. Èyí tẹ bá ti fẹ́, ẹ pè Lady K, and they are all what? 100% confirm. Mo lò ó, mi ò ríṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀, kì í ṣe títí wá ń bí lórúkọ Jésù. Ẹ lò ó kẹ́ ríṣẹ́, kẹ́ ní testimony ayọ̀, kẹ́ mọ̀ pé Kristi ní ọba, Jésù lolúwa tó ń gbàdúrà. Àwọn spiritual items mi, ẹ má sọ wípé mùsùlùmí nìyẹn ní tọ́jú ara yín. Àdúrà ló ń gba agbára kan. Ọlọ́run kan náà lájọ pé Ọlọ́run kan ṣoṣo ló dóníṣẹ̀ṣe, ló dá Jésù, ló dá ọmọ Jésù bí àwa báyìí, ló dá ọmọ ànábì. Ọlọ́run kan ṣoṣo ló dá wa tí ò pé méjì. Ọ̀kan ṣoṣo ni, kò pé méjì. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá sì jẹ́ àwọn kan tẹ́ lè lò fún ọfà, òun náà lẹ bá tún fẹ́, ẹ pè mí, ó wà available. Tó bá jẹ́ pé ẹni tí brain ẹ̀ dán, tí ò kí ń rántí nǹkan, tó máa ń gbàgbé nǹkan, nǹkan tẹ́ lè lò ó wà available. Èèyàn tó bá máa ń mùmúkúmu, àwọn nǹkan tẹ́ lè lò ó wà available, tó jẹ́ wípé gbogbo kinní yẹn ó máa ṣe kíni, ó máa dópin. Ẹ túbú rẹ̀ mọ̀. Ẹ̀yẹn ṣáà ti pè mí. Ẹni tí tẹ́ bá ti mọ̀ wípé yes, this thing has to do with spiritual and you need to fight the battle with spiritual something, just contact me and I assure you that you will never regret patronizing Lady K. Just try it and see. Ẹ mọ̀ pé Jésù ni Olúwa. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo èyí tẹ́ fẹ́ lo àgbo jẹ̀díjẹ̀dí, àgbo ti dé sí Canada o.
Àgbo jẹ̀dí ti dé, manpower ti dé, ti diabetes ti dé. Yes, manpower rẹ o. Manpower ajẹ́bíidán tí mo fọwọ́ ìsọ̀yà fún yín, òun ni. Tẹ bá lò, tẹ bá fi dóbò, tí ò bá ṣiṣẹ́ bẹ́ ṣe fẹ́, ẹ pè mí, máa dáwọ́ yín padà fún yín. Confam ni, confam ni. Ó ti wà ní Canada nsìn. Gbogbo ẹ̀yin àlédìkè Canada, mo ti fẹ́ rà Canada, mo ti fẹ́ rà Canada, mo fẹ́ rà, ó ti wà available báyìí o. Òun nìyí o, àgúnmu pakurumọkodo dáadáa. Gbogbo ẹ̀yin mummy mi tẹ like cucumber dáadáa, ẹjọ́ torí Ọlọ́run, kì í ṣẹ̀ṣẹ̀ o, kì í ṣàwọn èmi ọmọ yín náà like ẹ̀. Èmi èyí tọ̀yàn, mo like ẹ̀, mo kúndùn ẹ̀, mo kó jẹ ẹ́, oúnjẹ ni, àjẹ fresh ni. Ẹjọ́ nǹkan tẹ́ máa lò ní. Tí daddy bá sọ fún yín wípé àwọn ti dàgbà, àwọn ò lè pakuru mọ́ káwọn ọdún dáadáa mọ́, ẹ má dá daddy lóhùn. Ah, ẹ má dá wọn lóhùn. Ẹ sọ fún wọn pé yóò ṣe titi yín. Ẹ já ìtìjẹ́ kó gbé àgúnmu ìmú lura. Kò ní side effect, kò ní side effect kankan. Ewé àtegbòogi ni wọ́n fi ṣe. Ohun táwọn baba ńlá wa ti ń lò látìgbà ìwáṣẹ̀ lélẹ̀. Ẹ gbẹlura, kẹ wá bẹ̀rẹ̀ sí ní dóbò lọ. Ṣíbí kan ní lọ́sẹ̀. Ẹ má lò lójoojúmọ́, ẹ má lò 3 3 days. Ṣíbí kan òun ní lọ́sẹ̀. Kẹ wá wo bó ṣe máa jẹ́ sí ojú òní tiwa. Lẹ́yìn yẹn, ti jẹ̀díjẹ̀dí lélẹ̀. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti pa oko yín, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti gba ògóró ẹ̀yìn, ọ̀pá ẹ̀yìn lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ lè bẹ̀rẹ̀ mú nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ lè jákì dáadáa mọ́, tó jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ti jẹ́ kẹ́yìn yín kó stiff, ẹ wò ó, òun ní gbogbo jẹ̀dí yẹn lẹ máa yà dànù. Ẹ máa yà báyìí. At least ó kéré jù, kò sí bára yín ṣe lè strong dákú tó, ẹ sì wọ toilet ẹ márùn. Ó kéré nìyẹn, ó kéré ni mo sọ fún yín. Ó máa kó gbogbo jẹ̀díjẹ̀dí yẹn, ó máa kó dànù ni. Eléyìí náà, ẹ̀mélòó lọ́sẹ̀? Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ó depend ni o. Tí jẹ̀díjẹ̀dí yóò bá pọ̀ lára yẹn, lò lẹ́ẹ̀kan, because kan táwa náà lò ní, I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Ẹ lò ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. But tí jẹ̀dí yẹn bá ti di ògbóǹtarìgì, ẹ bá mi lò lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Instruction bẹ́ẹ̀ ṣe máa lò, wọ́n ti kọ gbogbo ẹ̀ sí. Lẹ́yìn yẹn, ti diabetes, èwo lélẹ̀? Manpower kékeré lélẹ̀. Ok, kékeré wà, ní ńlá wà. Manpower yẹn, this is the small size, this is the big size. Same thing, jẹ̀díjẹ̀dí náà, big size wà, small size wà. Mo fẹ́ fi ti diabetes hàn yín ni o. Kódà àwọn tó ń pè mí lọ́tún ló sì ṣe ni mo ní kọ́ lò rẹ̀ wọlé ẹ̀fún pálí ńlá kan ló wà bíbà. Ti diabetes náà, ìyẹn náà ṣe kí ni? Tí manpower àti jẹ̀díjẹ̀dí ló pọ̀ jù, òun ló pọ̀ jù ń bẹ̀. Ti diabetes, ah, oh, ti diabetes náà ṣáwà tí bá tètè rí, torí mi fẹ́ kẹ̀kẹ́ mo ti rí. Ti diabetes ni. This is for diabetes. Ti diabetes lélẹ̀, ṣẹ́ ti rí? Wọ́n kọ́ sí diabetes, confam ni, àjẹbídán. Bẹ́ẹ̀ ṣe máa lò ó ti wà lára ẹ̀, kò sí lọ́kábọ̀ níbẹ̀. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló ṣiṣẹ́ dáadáa dáadáa. So ẹ pè mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nídìí ẹ̀, ẹ pè mí, ojú òní tìyìn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra purse owó, ẹ̀yin tẹ́ fẹ́ ra earring, àwọn fine fine earring, mo sọ fún yín wípé àwọn ọjà tuntun tuntun ti dé. Bẹ́ẹ̀ ni, kò sí àní-àní bẹ́ẹ̀, kò sí rọ́ńbẹ́. Ah, bíbá ìhà yéè, àwọn fine fine ọjà ó tuntun ti ṣe kí ni, ó ti wọlé dé. Ẹ jẹ́ wá display ní díẹ̀ fún wa, kí n fi díẹ̀ hàn wá ná. Ẹ jẹ́ fi díẹ̀ hàn wá àwọn fine fine jewelries, fine fine earring. Àwọn kan wà tí mo ti já. Àwọn earring tó fine tó fine, ó ti ṣe kí ni, ó ti wà available. Ọjà wa ò dilẹ̀, ọjà wa ò dilẹ̀. Ẹ tètè make order titi yín náà. Òun ní, ẹ wò ó, eléyìí sì earring and pendant ni. Ó ní pendant, ṣẹ́tìrí? Ó ní pendant, pendant ẹ wà, pendant ẹ wà. Earring and pendant òun ni. Mo ti ní àwọn fine fine new new ọjà, àwọn ọjà tuntun tuntun tuntun. Pendant ẹ ní, this is the pendant, òun nìyí, pendant ni. Ẹ ti rí bó ṣe rí. Ó wà. Mo dẹ̀ ní chain tẹ́ lè fi lò náà tẹ́ bá fẹ́ ra chain sí. Mo ní chain, chain lásán without pendant, without, ó wà. Mo dẹ̀ láwọn set náà, ó wà níbí náà. Ẹ tún wá wo earring eléyìí. Gbogbo ọjà mi báyìí, ẹ wò ó, àwò má lè lọ ni. Ó láwọn kan tí mo ti já, kò tún fẹ́ já àwọn míì.
Because àwọn earring yẹn sísì ló bá dé. Ẹ wo earring náà, ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe mu. Eléyìí sì kò ní pendant, earring lásán lélẹ̀, earring lásán lélẹ̀. Ó fine gan. Bí o ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó lọ́jà mi, lọ́lẹ̀ kó dowó ni. Ẹ tún wọlé, ẹ má jẹ́ kí n já ilé. Ẹ wo earring náà, ẹ wo, very beautiful, very beautiful. Ẹ jẹ́ tún fi mí hàn wá, ẹ jẹ́ tún fi earring mi hàn wá. Ẹ pè mí kẹ́ wá rajà o. Àwọn set náà wà, chain and earring, pendant complete, ó wà. Ẹ wo earring yìí, èmi gan tẹ̀ ṣì máa lò kọ́nu earring yìí. Earring kọ̀ọ̀kan ọwọ́ mi ni. Ṣé tí ó fine, earring ó fine gidi ni o. Ẹ wo, ó fine gan ni. Bó ṣe máa dúró létí yín ni ó máa dúró rẹ. Jẹ́ bá mi ṣí ètò. Ẹ̀yin ìyá mi, bàbá mi alálùbáríkà, ẹ ní mọ̀ṣì, ẹ ní mọ̀yà, orí burúkú ò ní bá yín lálejò. Ṣẹ́ ti rí? Very beautiful, ó fine gan. Mo kàn ní earring tó pọ̀ ní èmi gan, mi bá mú kan nu earring, mo like ẹ̀ gan, ó fine gan. Another one tún lélẹ̀. Mélòó la fẹ́ display? Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Àwọn tí mo ti já, àwọn ni mò ń wá, àwọn ètò fẹ́ jà mí. Mo ti já àwọn kan. Anyway, tí n bá rí, ẹ jẹ́ n fi lè hàn yín. Ó dà kó ti dà sínú pálí náà nìyẹn. Ah, má jẹ́ n já ilé. Ẹ wo, ẹ wo ilé náà báyìí. Ẹ wo earring. Ṣé ti rí? Ó fine gan, ó fine gan, very beautiful. So ẹ pè mí kẹ́ patronize mi. Mo láwọn ọjà lóríṣiríṣi mi báyìí, pọ́ọ̀sì náà wà, oyin original náà wà. So ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Ojú òní tí àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run. Èyí tẹ́ bá ní òróró àánú, òróró ìṣẹ́gun, ó wà. Àwọn spiritual items lóríṣiríṣi, àgbélépọ̀tá, dábì padà sórí oníbi, ìtúwọ̀ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, arọ́bí, gbogbo ẹ̀ lóríṣiríṣi, ọṣẹ àánú, àrìnàkore, aṣínà ọlà, gbogbo ẹ̀ òun ni ó wà available. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọkọ, ó wà available. Ń tẹ́ máa lò is available. Ọlọ́run á dẹ̀ ṣe ọkọ alálùbáríkà, ọkọ títí yín tó máa bá yín kalẹ̀, kì í ṣe àwọn tó máa gbé yín tó máa jù yín lẹ̀. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ẹ̀yin tó sì jẹ́ wípé kí ni owó lẹ́yìn wá, nǹkan tẹ́yin náà máa lò, ọṣẹ àánú ni. Ẹ̀ jalè, ẹ̀ bá tèèyàn jẹ́, Ọlọ́run ò kọ́ àjò. Ilé ayé yìí, èèyàn gbọ́dọ̀ dira, èèyàn gbọ́dọ̀ dira. Fídíò kan wà lọ́wọ́ mi bí báyìí, sọ́jà yẹn, bóyá kí sáré fi fídíò yẹn hàn wá kẹ́ lè mọ̀ wípé èèyàn gbọ́dọ̀ dira. Sọ́jà yẹn, mo ní sọ́jà, ọlọ́pàá yẹn, American police ni o, ọmọ Áfíríkà ni o, Fúlàní ni o. Wàláì, ó ń lo ìfúnpá l'Amẹ́ríkà. Ẹ jẹ́ fi fídíò yẹn wọ̀nyí kó má dàbí àsọdùn. Ó shock èmi gan, mo ló tán àwa ní kẹ́yìn dira, ẹ máa lẹ́ẹ̀ dira. Ẹni tó bá dákẹ́ ta rẹ̀ bá dákẹ́. Ẹ jẹ́ sáré ṣò wá ní fídíò yẹn. Ilé ayé yìí dira, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ fira ẹ̀ sílẹ̀. Ẹni tó bá fi ara ẹ̀ sílẹ̀, àánú ẹ̀ ṣe mí. Ẹ jẹ́ sáré fi fídíò yẹn hàn wá. Ìfúnpá ó wà lọ́wọ́ ẹ̀, ó ń dè pẹ̀lú bó ṣe wọ gbogbo military uniform ti Amẹ́ríkà. Wàláì, máa so ìgbádìí ìfúnpá, ó so gbogbo ẹ̀, ó so síkùn, ó bọ́ uniform báyìí, ó ní kẹ́ wo òun, ọmọ Áfíríkà lòun o, Haúsá dẹ̀ ni o, Haúsá ni. Ilé ayé kọ́ ló ń ṣàánú wa, ilé ayé ogun òun ní fídíò náà ní, ẹ wò.
Hello, my people. I don't know which of my co-workers need to hear this video, but I just want to let you know I am not here to make friends.
Ṣé ẹ rí? Ẹ̀hẹ́, à ń gbọ́ ẹ.
I am at work to work, get paid, and then go home. So I am not here to make friends. Hey, I am originally from Africa. I came from Africa. I come to America to find money. I don't come to America to make friends.
Ṣé ń gbọ́?
I don't come to America so that you guys can pray for me. No. I come from Africa. I come to America to work, get paid, and then I go home. So I don't know which of my motherfucking co-workers need to hear this. I am not here to To make friends. I am here for work.
Ẹ bá wa share.
And then I go home. I have 15 years experience in the service. So don't fuck with me. Hey, look at me. I am from Wakanda. I do voodoo like a motherfucker. Don't fuck with me. I do voodoo like a motherfucker. I am from Wakanda, in case you don't know. I am from Africa. I am Fulani.
Ṣé ẹ gbọ́? Wakanda, Fúlàní.
So I am not here to make no fucking friend. Look at you see this? Some of you, you see this one. Oh, when I'm at work, you see this? Don't fuck with. Let me show you something real quick. You see, I wear this, but you don't fucking know what I have underneath.
Ṣé gbọ́? Ó ní I wear this. Oh, àwọn ní message.
You see me wear? You see this?
You don't fucking know. Ẹ jẹ́ báyìí dábẹ̀ yẹn padà sẹ́yìn torí message tó lọ wọlé. Mo bọ̀ pọ̀ ṣẹ́jẹ́ sáré analyse mẹ́ fún yín. Ó ní Áfíríkà lòun sọ country tó ti wá. Ó ní Fúlàní lòun. Ó lóun wá sí Amẹ́ríkà wá ṣiṣẹ́. Yín wà lóyìnbó, ẹ̀ dira, ẹ̀ tọ́jú ara yín. Ẹ jẹ́ pé mi àdúrà ló ń gba agbára kọ́. Ó lóun wá sí Amẹ́ríkà wá ṣiṣẹ́, òun ti ní 50 years experience. Ó ní ẹ rí pé òun wọ uniform, ẹ̀ mọ nǹkan tó wà London, nǹkan tó wà London ló fẹ́ gbé jáde. Ẹ rí ohun tó gbé jáde. Ẹ wo ètò so mọ́wọ́ táwọn máa pè ní kébékébé ní Nàìjíríà. Tọmọ ò bá tètè wá ní ẹ lọ ra kébékébé fún lọ́wọ́ mọ́là, kẹsómọ̀ díẹ̀, kẹsómọ́rùn ẹsẹ̀, ó máa tètè rìn. And it's true, those things ó ń ṣiṣẹ́, those things work. Ẹ lọ wo àwọn tó ń tọ́ ọmọ ní ìlànà ìbílẹ̀ ní Nàìjíríà, wọ́n á ní ẹ ra kébékébé sọ́wọ́ ẹ̀. Tọmọ bá ń ṣe teyín, kébékébé lọ́mọ ní kó ọwọ́ Fúlàní lọ́ọ́ ti rà o. Bí irin lásán báyìí lẹ máa pe kinní yẹn, wọ́n máa wọ̀ sọ́mọ lọ́wọ́. Ọmọ yìí ò ní ṣe teyín mọ́, kò ní máa gbóná mọ́. Kí ló fi rẹ irin yẹn? Kí ló fi rẹ? Wọ́n á ní ẹ ra kébékébé sí díẹ̀. Tọ́mọ ò bá fẹ́ jókòó lásìkò tó yẹ kó jókòó, ké gbogbo ẹ̀yìn ẹ̀ lè le, á dẹ̀ jókòó tó bá ti sómọ́dì. Tọ́mọ bá kọ̀ tí òrùn, wọ́n á ní ẹ ra kébékébé sí lẹ́sẹ̀. Wọ́n á dẹ̀ rá sí lẹ́sẹ̀, ọmọ á bẹ̀rẹ̀ sí í ṣe kátákátá kátákátá, ẹsẹ̀ yá, á rìn. Ẹ wá gbọ́ ohun tí Fúlàní so mọ́wọ́. Ó ní ohun tó wà lọ́wọ́ òun, ẹ má rò ordinary ni o. Ó lẹ́rìí tóun wọ uniform. Ẹ bá mi pín ètò yìí. Ẹ ṣẹ́ rí ilé ayé yìí, tó bá dákẹ́ tara ẹ máa bẹ́ẹ̀ dákẹ́. Ẹ dira, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà fi dira. Ìyá mi, bàbá mi, ẹ dira, ẹ bá tèèyàn jẹ́, ayé ò ní bà titi wa jẹ́. A bá tèèyàn jẹ́, ayé ò ní bà titi wa jẹ́. Àwọn kan wà, from nowhere you will just be seeing them, wọ́n á dẹ̀ máa gbógun tiẹ̀, wọ́n á máa gbógun tiẹ̀ from nowhere. Ó ṣẹ̀ wọ́n, ò rò wọ́n. Ẹlòmíì gan ò mẹni tó ń sàsí ẹ. Wàá kàn máa rí àlàlà burúkú, wàá kàn máa rí sáì burúkú, wàá kàn máa rí pọ́yìn ìtẹ́ láàrin èèyàn. Oríṣiríṣi kan burúkú ṣẹlẹ̀ sí ẹ. My mom is my daddy, ẹ má gọra yín, ẹ dira o. Bible gan sọ lóhun tó bá ní ni kò fi rẹ̀mí ẹ padà. Ẹ dira. Ẹ jẹ́ ká continue fídíò yẹn, kẹ́ wo ohun tó máa gbé jáde. Èèó, Haúsá tó ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà, country wo lẹ́yìn wá wà tẹ́lẹ̀ ní dira?
Don't fuck with me. Let me show you something real quick.
Ó yá, ṣò wá, ṣò wá.
You see, I wear this, but you don't fucking know what I have underneath. Here. You see me wearing, you see this? So, you see? They keep it falling down. You see this?
Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, fídíò yẹn ò jù bẹ́ẹ̀ lọ. Fídíò yẹn mo sì máa gbé wá fi ṣe live show. Ṣẹ́tìrì, nígbà tó ṣí zip, ẹ rí gbogbo ìfúnpá òǹdè lóríṣiríṣi. Kì í ṣe òǹdè oríṣi kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta ló wà nísàlẹ̀. Ìgbàdí ó wà, àlùwò ó wà. Ẹni ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà nù o, ọmọ Fúlàní tó ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà ni. Ẹ ṣáà rí uniform ẹ̀, ẹ rí bàjẹ́ Amẹ́ríkà, ẹ rí kinní. And this is not the first video tí màá máa ṣe. Òun ló ṣe fídíò nígbà kan tó warn àwọn èèyàn pé kí wọ́n wà very careful pẹ̀lú phone. Máì máa ń ṣe fídíò gan tó máa ń release ẹ̀ fáwọn èèyàn, kò ní àní-àní nínú, ó máa ń sọ òtítọ́. So ẹ jẹ́ ká dira, ojú òní tì wá o, àní kó sọ́wọ́. Gbogbo ẹ tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual tẹ́ lè lò for yourself to clean yourself. Ẹlòmíì wà, wọ́n máa gbéṣẹ́ fún, kò sí irúṣẹ́ ìṣẹ́gun tó lè lò, kò kí ń ṣiṣẹ́. Èmi sọ fún yín wípé Jésù lọ́ba. Ẹ pè mí, ohun tẹ́ máa lò tó máa ṣiṣẹ́ wà, tó jẹ́ spiritual thing, ó máa ṣiṣẹ́. Ẹ máa curse breaker ó wà. Gbogbo ègún yẹn ẹ máa wẹ̀ dànù, èpè yẹn ẹ máa wẹ̀ dànù, ibi á padà tó níbi lọ. Ẹ̀yẹn ṣáà má bà tèèyàn jẹ́.
O ò lè má bá tèèyàn jẹ́ kó wá ní pé kí tiẹ̀ dà o. Bọ́rọ̀ ayé ìṣeré nìyẹn. Ẹ jẹ́ ká jẹ́ onínú mímọ́, ọlọ́kàn mímọ́, oníwà mímọ́. That is why I'm always proud of myself. That is why téèyàn bá ṣe nǹkan míì fún mi, àdàbí ahọ́n ni mo máa ń lò pé àdàbí tí n bá ṣe irú ẹ̀ fún yàn. Mi ò kúnlẹ̀ sí kọ̀rọ̀ pé Olúwa bá ti lágbájá jẹ́ fún mi, Olúwa ṣe lágbájá ní ṣe kíbá mi ì ti torí pé mo jọ́ ọmọ ìyá sẹ̀lẹ̀ kí n wá wọlé àdúrà àtàwẹ̀ tí èèyàn kan pé kí tiẹ̀ kó bàjẹ́. Mi ò ti torí pa fún mi ní ẹ̀bùn kí n fi bà tèèyàn jẹ́. Àdàbí ni ó jà ojú èpè lọ. Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Ẹlòmíì á fún wọn lẹ́bùn, wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́ ibi, wọ́n dẹ̀ fi ń fi ọwọ́ ọlá yẹn gbáyàn lójú. Ẹ̀yá mi, bàbá mi, fídíò yìí ti ń gùn jù. Ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ àtọ́jú ara wa. Àdúrà wa gbà, àní ṣàṣetì, àní ṣàṣedànù, ẹ àní bá wọn rìnrìn àjò àlọ́ èdè. Gbogbo bí tá a bá wà, afẹ́fẹ́ àlàáfíà Ọlọ́run alààyè ló máa máa fẹ́ sí wa. Ibi ò ní jẹ́ tiwa tọmọtọmọ. Tá a bá wá rí ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì á bá wa bu òróró òtura sí. Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n kan tàbí méjì tó face. Bẹ́ẹ̀ ni, but kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ ní percentage, kò gbọ́dọ̀ wọ 1% láyé. A gbọ́dọ̀ tètè dá padà kó wà ní zero. Tó bá wà ní zero, ogúnṣẹ́ ni o. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti pè mí fún àwọn wig lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bó jẹ́ àwọn long wig, gbogbo ẹ̀ ló wà. Bó jẹ́ short one, gbogbo ẹ̀ ni mo ní. Bó jẹ́ àwọn afro, gbogbo ẹ̀ ló wà. Bó jẹ́ àwọn afro tó jẹ́ oní coils, àwọn bob wọ̀ yẹn, gbogbo ẹ̀ ni mo ní. Ẹ jọ̀ọ́, ẹ wá rajà. Ojú òní tì yín. Gbogbo lọ́wọ́ ní Lady K ọmọ bá àní àtọ̀rọ̀. Ojú òní tì yín, mi ní wáyé tì. Ẹ ṣé gan, ire o.